Tó ká lójú gbogbo wa, ó máa ká lójú mumsy wa very soon, ó máa ká lójú popsy gbogbo wa very soon. Ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá tó dàbí pé nǹkan tó wà nílẹ̀ yìí kò yé yín, ó mà ṣe o. Sometimes mo máa ń sunkún, omi máa ń jábọ́ lójú mi báyìí tí n bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Nǹkan tí àwa ń rí, tó bá jẹ́ pé ẹ̀yin rí ni, mo mọ̀ pé ẹ máa jà ju àwa lọ. But ẹ jẹ́ wá shock yín. Many àwọn tó ń control ilẹ̀ Yorùbá tán jẹ́ elder yẹn, nǹkan tí àwa ń rí, wọ́n tún mọ̀ jù wá lọ. Àwọn ló yẹ kó máa vibrate jù, àwọn ló yẹ kó máa jà jù láwọn tó jẹ́ àgbààgbà yẹn, wọ́n dákẹ́. Àwa tó jẹ́ pé àti ẹ̀jẹ̀ nǹkan kan nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ojú wa ti rí, a wò pé a kò gbọ́dọ̀ máa rí báyìí lọ. À ń vibrate, à ń jà láti ṣe kíni? Láti jẹ́ ká kúrò nínú oko ẹrú. Ṣùgbọ́n bá a ṣe ń ṣe, ẹ̀yin ọmọ Yorùbá tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò yé, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ Yorùbá Nation, tí wọ́n ń pariwo Yorùbá Nation láti yọ ìran wọn kúrò nínú oko ẹrú, tí wọ́n ti rí tán, tí wọ́n ti mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe politics ní ilẹ̀ Yorùbá. Ẹ wò, for example, látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, láti 60 something years ago tá ti wà Nàìjíríà láti ń ṣe politics, ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa, kí la gain? We gain nothing. Àwa ń sọ fún yín wípé no, kí la ń pè ní Nàìjíríà? Yorùbá la ń pè ní Nàìjíríà, nítorí pé ilẹ̀ Yorùbá ní nǹkan mèrè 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 wà. Orí ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń kó nǹkan tí wọ́n fi build Nàìjíríà tó ń jẹ́ Nàìjíríà. Tí ò bá sí Yorùbá, kò sí Nàìjíríà. Ó lẹ ṣe rí wípé àwọn Fúlàní di Yorùbá mú, wọn fẹ́ kán kúrò. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yín Yorùbá bẹ́ẹ̀ ṣe ní nǹkan mèremère tó jẹ́ pé orí ilẹ̀ yín gangan ní nǹkan mèremère wà. Ṣèbẹ́yìn lẹ pa lówó ẹ̀yin Yorùbá, ẹlẹ́ni tó bá lówó ló lówó. Ẹ̀yin ló yẹ kẹ́ máa ṣe olórí ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kàkà kẹ́ máa ṣe olórí, ẹrú lẹ́ ń ṣe lórí ilẹ̀ bàbá yín. Ẹ jẹ́ wá shock yín. Àwọn àjòjì, ó dàbí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò yé yín, wọ́n ti gba ilẹ̀ baba ńlá yín tán. Àwọn àjòjì ńlá lé lọ́wọ́ ní ilẹ̀ baba ńlá yín. Àwọn Fúlàní, wọ́n ń sọ fún yín wípé ilẹ̀ yẹn ò ń ṣe ilẹ̀ baba ńlá yín, pé Elédùmarè kọ́ ló fún yín ní ilẹ̀ yẹn, pé Allah ti sọ, ó ti pàṣẹ ilẹ̀ yẹn fún àwọn baba ńlá tiwọn. Wọ́n fẹ́ gba ilẹ̀ yẹn lọ́wọ́ yín. Ẹ lajú kalẹ̀. Gbogbo iléeṣẹ́ tó wà ní ilẹ̀ Yorùbá pátápátá, mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ṣé tí Port la fẹ́ sọ ni? Tẹ bá máa débẹ̀, ọmọ Haúsá ni. Ṣé waterways la fẹ́ sọ ni? Tẹ bá máa débẹ̀, ọmọ Haúsá ni. Ẹ wo ìdìbò tán dì lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, àwọn INEC, ta lọ̀gá INEC? Ọmọ Haúsá ni. Gbogbo Haúsá Fúlàní ni. Gbogbo àwọn ọlọ́pàá tó wà ní ilẹ̀ Yorùbá, àwọn ọ̀gá ń bẹ̀, ta ni? Haúsá Fúlàní ni. Tí àwọn Yorùbá bá wà ń bẹ̀, ṣàṣà ni wọ́n máa ń ṣe fún wọn. Ẹ lọ sí international airport, Haúsá Fúlàní ló di gbogbo ẹ̀ mú. Tí àwọn Yorùbá bá ń ṣiṣẹ́ ń bẹ̀, ṣàṣà ni wọ́n máa ṣe fún wọn. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ò yé yín. Tó bá pé orí yín á pé, ẹ máa sọ jẹ́, ẹ máa mọ nǹkan tó wà ńlẹ̀ yìí. Ẹ máa mọ̀ wípé àwọn tó ń pariwo Yorùbá Nation, àwọn ò sí fún olóṣèlú. Àwọn fẹ́ yọ ìran wọn kúrò nínú oko ẹrú ni. Wọ́n fẹ́ jà fún ọmọ tí wọ́n ti bí sílẹ̀ àti generation tó ń bọ̀ lọ́la. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn olóṣèlú, àwọn ń tà yín fún àwọn àjòjì. Wọ́n ń tà yín, wọ́n ń ṣe òwò ẹrú. Òwò ẹrú tí wọ́n ṣe ní olden days, àwọn wá modernize ẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ pé òwò ẹrú náà fi ń ṣe ni? Àwọn ọba, àwọn gómìnà, wọ́n dákẹ́, wọn ò lè jà fún yín. À ń sọ fún yín wípé ká ẹ sọjí. Ẹ wo àwọn ọmọ Yíbò tí wọ́n bá wá látòrí ilẹ̀ wọn, ìyẹn àwọn ọmọ Yíbò, lálọ́ bàbá yìí ni wọ́n máa gbé dání. Ṣe ti understand? Wọn ò ní gbé nǹkan kan wá o. Tán bá ti dé ilẹ̀ Yorùbá, tẹ́ bá wọ gbogbo orígun ilẹ̀ tó wọ ilẹ̀ Yorùbá, lẹ́tí máa bá ọmọ Yíbò. Tán bá ti gbé nylon bag yẹn wá, tán bá ti dé ilẹ̀ Yorùbá, láàrin some month, wọ́n ti ní ṣọ́ọ̀bù, ìmí ti kọ́lé ara ẹ̀. Tán bá kọ́kọ́ dé, àwọn bíi 20 lè wà nínú ṣọ́ọ̀bù kan, wọ́n máa sunbẹ̀, wọ́n máa jí. Ẹ̀dùn náà, nígbà tán sunbẹ̀ tán jí, iṣẹ́ wo náà ń ṣe? Owó àbúyín náà fi ń ṣàbúyín lálejò. Ń sọ lọ, owó àbúyín ni wọ́n fi ń ṣe àbúyín lálejò. Àwọn ọmọ Yíbò tí wọ́n bá ti wá látọ̀dọ̀ tiwọn, àwọn bíi 20 lè wà nínú yàrá kan. Nínú yàrá kan yẹn náà máa wà fún dídí bí some month. Kí ẹ béèrè lọ́wọ́ ara yín, kí ni wọ́n ń ṣe nínú yàrá kan tí wọ́n wà yẹn? Ẹ̀yin náà wá ń visit, wọ́n á wọlé yín lálẹ́, àwọn náà máa jà yín lólè. Owó yín náà ni wọ́n máa fi ralẹ̀ lọ́wọ́ yín. Owó yín náà ni wọ́n máa fi rent ilé lọ́wọ́ yín. Owó yín ni àwọn Yíbò fi di nǹkan tí wọ́n dì lẹ́nìí. Lẹ́nìí, wọ́n wá ń fọwọ́ lálẹ̀ fún yín pé Èkó is no man's land. Tí n bá ní káwò, ṣé kò yẹ kójú gbà wá tì fún gbogbo àwọn tí wọ́n pera wọn ládarí ni? Ọmọ Yíbò win lẹ́kọ̀ọ́, ní ilẹ̀ Èkó, ó yẹ kójú gbà wá tì. Àwọn arúgbó yín, àwọn ọmọ kéékèèké yín, gbogbo àwọn ọmọ tẹ́ bí, ẹ rí wípé ní ilẹ̀ Yorùbá, a kì í tọ́jọ́ mọ́ ni. Gbogbo ikú tí àwọn èèyàn ń kú ní ilẹ̀ Yorùbá kì í ṣe látọ̀dọ̀ Elédùmarè. Àwọn ọmọ Yíbò ló ń pa yín ní ọjọ́ àìpé, nítorí wípé àwọn ni wọ́n ń ta fake drug fún yín. Confam ni àwọn náà ń ta fake drug fún yín. Àwọn fake drug wọ̀nyí tí wọ́n ń tà ní chemist, àwọn náà ń pa àwọn, òun ló ń pa àwọn arúgbó yín, ló ń pa àwọn ọmọ yín. Ṣé wá rí pé àwọn àjòjì tẹ́ kó mọ́ra, wọ́n ń ba ayé yín jẹ́ ni? Mo ti kọ́kọ́ sọ tàwọn Fúlàní. Àwọn Fúlàní ti gba gbogbo iléeṣẹ́ yín. Ẹ gbọ́dọ̀ sú, ẹ gbọ́dọ̀ tà. Ẹ lọ sí ilẹ̀ Yorùbá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ lè lọ sí ìletò kan sí ìletò kan. Àwọn ajínigbé máa jí yín gbé ni láti bí Ọ̀ṣun State lọ sí Ògùn State. Àwọn ajínigbé máa jí yín gbé ni. Ẹ ní free movement mọ́. Gbogbo àjòjì tí wọ́n kó mọ́ yín, wọ́n ti fi sínú oko ẹrú. Ẹ wá rí àwọn tó ń pariwo Yorùbá Nation, ẹ wá ń fi kú wórun, ẹ ń fi Yorùbá Nation wé olóṣèlú. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà la ti ń ṣe òṣèlú. Látìgbà tá a ti ń ṣe òṣèlú yẹn, inú oko ẹrú la wà. Ẹ wá ń fẹ́ wo àwọn tó ń pariwo Yorùbá Nation, ẹ wá ń wò wọ́n ràn, kàkà kẹ́ support wọn, kẹ́ ẹ gbárùkù tì wọ́n. Mo tiẹ̀ rí àwọn kan lórí Facebook, gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation ni wọ́n ń fẹnu gbé ṣubú. Ó mà ṣe o, aláàrù tó ń jẹ búrẹ́dì, aworí ẹ̀ ló ń jẹ tí ó mọ. Nítorí pé tí ẹ̀yin bá ní ọpọlọ, tí ọpọlọ yín ò bá jọba, tí wọ́n jẹ́ wípé kì í ṣe nítorí ìjẹkújẹ tó ti gba òótọ́ lẹ́nu yín ni, ó yẹ kẹ́ ẹ ríran wípé àwọn tó ń ṣe Yorùbá Nation yìí, wọ́n ń jà fún àwọn ọmọ yín, wọ́n ń jà fún àwọn ìran yín tó ń bọ̀ lọ́la. Ṣùgbọ́n nítorí ìjẹkújẹ tí ẹ̀yin fẹ́ jẹ, ẹ kò yẹ kẹ́ ẹ ríran mọ́. Ẹ má worry o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo ní àgbo wa ló máa di adìyẹ yín last. Ìwọ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lásìkò yìí, wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. À ń sọ fún yín pé Yorùbá Nation, no going back. Ṣe rí àgbo wa yẹn ló máa di ẹ̀dìyẹ yín. Yorùbá Nation tí ẹ ò fẹ́ ṣe yẹn, ẹ ń padà bọ̀. Ẹnu tí ìgbín yín tó fi bú òrìṣà, ó ń bọ̀ wá fi lọlẹ̀ níwájú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú olóyè Sunday Igboho lásìkò, ẹ má worry. Ṣe rí last last, olóyè Sunday Igboho ẹ, òun ló máa jà last last, òun ló dẹ̀ máa win last last. Ẹ̀yin eégún tó kọ́kọ́ jó ni ìran ló máa wò gbẹ̀yìn. Yorùbá Nation, Yorùbá Nation náà ni gbogbo wa la máa padà sí.